Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
BC Wise, God bless you, ma. Okay, nọ́mbà tí mo pín yẹn, my sister, ẹ ṣeun gan ni o. BC Wise, thank you so much. So ẹ wá béèrè lọ́wọ́ Yínká Akínfẹ́. So fẹ́ni tó bá fẹ́ fún wa ní Zelle, nọ́mbà Zelle nìyẹn. Bó bá dẹ̀ jẹ́ káwọn náà pín PayPal ní ìgbèdí kọ́nà tí ń pín ní PayPal jàre. So ẹ wá béèrè lọ́wọ́ Yínká Akínfẹ́ wípé ńgbà tó fẹ́ kọ́lé, ṣé pásítọ̀ ẹ̀ ò mọ̀ ni? Ńgbà tó ń kọ́lé, ṣé àwọn tó jọ ń ṣiṣẹ́ ní Maryland, ṣé kò sọ fún kan nù ẹ pé òun kọ́lé Nàìjíríà? Tàdé sọ fún wọ̀dọ̀ káàsì pé ilé tó gbélẹ̀ tó ní pé ìwọ ló kọ́, ìwọ kọ́ ló ní, ilé Yínká Akínfẹ́ ni. Lóòótọ́ o ti ń bá a kọ́ lọ, ànípurọ́ yẹn. Lóòótọ́ o ti ń solicit owó. Thank you, Fákẹ́yẹ Adébánkẹ́ Elizabeth, God bless you for the star. Lóòótọ́ o ti ń bá ń gba owó, ẹ̀dẹ̀ tí ń kọ́lé lọ, ẹ̀dẹ̀ tí ń pè ní ilé Fọlá. Òótọ́ ni gbogbo nǹkan tá à ń sọ, kò sí rọ́ńbẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ ẹ̀kọ́ tọ́ náà sọ. Èmi ò mọ tó ń ṣe é tó máa tó like irọ́, ó like nǹkan bí òkùnkùn bí òkùnkùn. Ó dẹ̀ ti rí pé àwọn tó kó sọ́dọ̀ wọ́n dẹ́ǹsì díẹ̀, àní sọ pé wọ́n gọ̀ púpọ̀. Kò yẹ ìwọ náà mọ gbogbo ẹ pé ilé tó gbé wá fún wa yìí tó pariwo gbàngàn gbàngàn gbàngàn, ilé Fọlá o, ilé Fọlá o. Tó nígbà mi tó bá káwọ́ jọ, tó gbé, tó káwọ́ gbéra, tó ń sọ wípé tó ìdó gangan ẹ máa ra mà. Ṣéwù Abubakar, welcome sir. Tó bá káwọ́ gbéra, tó ń sọ pé ilé Fọlá o, ó ti wẹ̀ lọ́rùn, ilé Fọlá o, ó ti ná gbogbo owó ẹ̀ tán, màá rò pé ah, ó ṣe máa sọ òótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. At least àmọ́ epo nírọ́ ni ẹ lóòótọ́, gbogbo ìgbésí ayé ẹ irọ́ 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 ni. Ó tẹ̀ ṣe jáde kó sọ òótọ́ lẹ́ẹ̀kan. Mo wá gbọ́ tó wá sọ̀rọ̀ kan, mi ì fi bẹ́ẹ̀ woṣù ẹ̀yàn dáadáa. Mo wá gbọ́ tó sọ̀rọ̀ kan, ó ní wípé àwọn tó ń sọ̀rọ̀ yìí wọn ọ̀dà kọ́bọ̀. In fact, kí n má dá ìpín ní kálá Amẹ́ríkà ló wà ní màá ti wá bọ́n ṣe máa sú ẹ. Ẹ bá ṣe ń sa ẹ̀rẹ̀bẹ̀rẹ̀ wa, daddy Kẹ́hìndé Abóṣàdé, God bless you for the star, sir. Ká ní pé Amẹ́ríkà ló wà ní, ṣé orí ohun tó ṣe, owó tó gbà yẹn àti máì tí máa gbóòórùn ẹ̀wọ̀n díẹ̀ ló máa kù. Ibi tọ́lọ́kàn ti bẹ́ẹ̀ ṣe ni wípé UK tó wà ó tán. Ọ̀rẹ́ pé o ṣe sí òun kọ́lé sí Nàìjíríà kan ní problem, ọ̀rọ̀ location tó wà ó ní problem tèmi. Kálá Amẹ́ríkà yìí ni Samuel Orífà, God bless you for the star, sir. Ká ní pé Amẹ́ríkà yìí ló wà ní, màá ti wá bí mo ṣe máa sù ẹ. Ìgbà ló máa wá mọ̀ pé ẹni tí ò ní owó, tí ò dá kọ́bọ̀, ó ní agbára ju àwọn tó dáwó lọ tó bá di public fund. Ní tó yé ẹ nìyẹn wípé irú owó tó o gbà yẹn, ilé tó ló fẹ́ fi kọ́ ló gbọ́dọ̀ fi kọ́. Ó dẹ̀ máa ṣe account ẹ̀ láti bẹ̀rẹ̀ dé òpin. Wàláì, ká ní pé Amẹ́ríkà ló wà ní. Donald Trump president ni, owó charity ẹ̀ wọ́n ti fẹ́ máa sú ẹ̀ ní. Owó tó gbà fún gbogbo campaign pàápàá, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀. Donald Trump bó ṣe lóun president, àwọn tó wà lamẹ́ríkà mọ nǹkan tí mò ń sọ. Wọ́n ń béèrè owó tó owó charity, owó campaign donation, wọ́n sì ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì gan fẹ́ sue ẹ̀. So location tó wà ló ń fún ẹ láyé jẹ. Gba nǹkan tí mò ń sọ fún ẹ, kì í ṣe pé bóyá wọ́n ní wọ́n pé location tó wà òun ló ń fún ẹ láyé jẹ. Ká ní bírú bíbá ẹ ló wà á sìn ni, ah, ìwọ náà tẹ̀ ní try ẹ̀ náà anyway. Wàá rí i pé anything about money, mo ní record fún anything tó wo, anything tó bá ti jẹ́ pa owó, mo ní record fún. Tí n bá ná kọ́bọ̀ ẹni ẹlẹ́ni, ó ti máa kọ́lẹ̀. Kò yẹ. Tí n bá ná pìn ní ẹni ẹlẹ́ni, mo máa kọ́lẹ̀. Tí n bá ná sísì ẹni ẹlẹ́ni, ó wà ní spreadsheet mi. Tó bá jẹ́ tèmi, yes, of course, máa ná nǹkan mi bó ṣe wù mí náà. But tó bá jẹ́ tẹni ẹlẹ́ni, mi ò tó bẹ́ẹ̀. Èèyàn ní wá lọ́la kó wá ní ẹ báwo lẹ ṣe ná owó yìí, ẹ báwo lẹ ṣe ṣe owó yìí, owó yìí ò pé, mi ò understand yẹ. Máa block nǹkan kan bí báyìí.
So that àrírí sórí. Ìgbà kan, àwọn kan ló fún wa lówó pé ká ṣe ìtọrẹ àná tí máa ń fún wọn ní 10,000, ẹ tí máa ń fún wọn ní 10,000. Èpìnì tí bá nọ́mbẹ̀, mo ti kọ́lẹ̀. Ẹni tí mo fún, mo ti kọ́lẹ̀. Ẹni tó ní, mo kọ́lẹ̀. Màá kàn fi month yẹn wọ̀n ẹ́ kó lè mọ̀ ẹ́ pé òótọ́ ni mò ń sọ. Sórí, ṣó ti rí? Ti July lélẹ̀, ti August ní, ṣó ti rí? Ti September náà wà ń bẹ̀ mí block yẹn ni. So ẹni tó mówó yẹn lẹ̀, tó bá ní báwo mo ṣe náwó yẹn, màá wá wò ń bí. Tó bá dẹ̀ ní pé kóòtù yá, màá receipt ẹ̀ gan wà nínú báǹkì mi, kò yẹ, receipt ẹ̀ wà. So anybody ló lè béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀. Owó tó gbà, public ló dá, kì í ṣèwọ ló dá. Ìwọ náà dáwó ni. Kí ló wá dé tó ń kó jẹ? Ó lè ní ẹ. Ṣé ìwọ náà dá owó? Kí ló dé tó ń kó jẹ owó tó lóun dá? Ó fẹ́ fi kọ́lé fún yàn ó, ọmọ yẹn ò rí ilé, ó dẹ̀ ń fi orúkọ ẹ̀ gbowó. Ó wá ní pé ẹ ṣé wọ́n dáwó wọn? Tábà dáwó, à lè béèrè ni. Ẹ tábà dáwó, ṣé a ò lè béèrè ni? Tó ń torí àdáwó sìn, o gbọ́dọ̀ náwó yẹn nínàkúnà. Ẹ ṣé nítorí pé a ò dáwó sìn, o gbọ́dọ̀ dẹ̀ ná owó yẹn nínàkúnà? Wọn ò dáwó yẹn, ò ní pé o gbọ́dọ̀ náwó nàkúnà. So nítorí àdáwó sìn, kó wá gbowó lọ́wọ́ wa, kó wá ní pé o fẹ́ lọ ra mọ́tò, káwá gbẹ́ pé o ra mọ́tò, o mọ̀ pé fraud nìyẹn, o mọ̀ pé o ti fraud àwa nìyẹn. So kí ló fún ẹ ní audacity láti ẹ̀ ti fún gba béèrè lọ́wọ́ rẹ pé ẹ ṣé àdáwó ni? Táàbà sórí mentality táwa gbé wá láti Áfíríkà, nǹkan burúkú ni, nǹkan tó dẹ̀ máa ń kó mọ́sí àwọn èèyàn jìyà nìyẹn. Ní pé ẹ ṣèbí wọn ò dáwó, kò yẹ kán béèrè lọ́wọ́ mi, kò yẹ kán béèrè lọ́wọ́ ẹ bíi ti báwo. Ṣé ìwọ mọ àwọn tó tẹ̀ dáwó fún ẹni tó fi mọ̀ pé nìkan ò dáwó ń bẹ̀? First owó tó dá fún Fọlá, tó máa gbogbo àwọn tó dá ni ẹ? First owó tó dá fún Fọlá sìn, ó kówó yẹn fún ọmọ yẹn, ó ti kó jẹ. Bóyá lọmọ yẹn gan, bí gan lọmọ yẹn rí 1 million ẹ̀, torí gbogbo ọ̀rọ̀ tó pàǹgbà yẹn nígbà tó gbà débì kan ni wípé o fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún a ò rí ṣọ́ọ̀bù, wọ́kọ́ ló ṣí ṣọ́ọ̀bù o, àṣírí yẹn ti tú. Mo fẹ́ gbalé fún, ìwọ kọ́ ló gbalé fún Fọlá o, àṣírí yẹn ti. To be honest with you, Dorcas, owó tó gbà lórí ọmọ yìí, uncle, I mean Sister Rufus Abi, welcome ma, last king jẹbarasa, owó tó gbà lórí ọmọ yìí tó ń pè ní Fọlá yìí, kí ló fi ṣe gangan? To be honest, mo máa rò náà. Owó tẹ̀ ti gbà, kátẹ̀ gé kéré pátápátá, á ti fẹ́ máa wọ 20 sí 30 million. Kátẹ̀ gbé pé bẹ́ẹ̀ 100 kúrò, ok, ẹ jẹ́ ká gé sí 30 million. 30 million tó gbà lórí Fọlá, báwo lẹ ṣe ná? Kí ló fi ṣe gangan? Kí nìkan gan tó lè point pinpoint pé ok, fún Fọlá o, a ṣe nǹkan báyìí? Ẹ máa ra mà máa ọ̀nà rẹ̀, ẹ̀ka ẹ̀kọ́ ẹ̀ lẹ́mọ̀. Ẹ jẹ́ ká kó ti eré kúrò, ká kó ti ọ̀tẹ̀ kúrò. Jókòó, ìwọ náà jókòó, sọ pé ní owó Fọlá tó ti ń dá fún ẹ o, mo fi ṣe nǹkan báyìí. Ilé tó kọ́, irọ́ ni àgbà, má tún sọ̀rọ̀ palẹ́ mọ́ jọ nítorí Ọlọ́run. Dó mo mọ̀ pé òní sọ ti pọ́n ti mọ́tò, àṣírí yẹn ti tú. Ìwọ náà ti fara ẹgbẹ́ sọ pé ẹ ti mọ́tò yẹn lóòótọ́, ẹ ò ṣáà yí oyí yí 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 oyí yẹn sórí mo pé ìjà ti bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n wá sọ nǹkan kankan dó, àmọ́ pé tí mo pé yẹn rọ́ ló fi pa ọ́. O ti mọ̀ pé àwọn dìdì ló kójọ náà anyway. N tó bá ti sọ fún wọn náà máa gbọ́. Mi ro Olúwa ló lọ pẹ́ máa ra mà. Ìwọ náà wá jókòó, kó wá kó béèrè lọ́wọ́ ara ẹ̀, tí kì bá ń ṣe pé òní tìjú dìdìrì tó tún gbé kiri tó lọ́wọ́ àdùjọ ìyẹn náà orí òpé dáadáa. Ìwọ wá jókòó, kó béèrè lọ́wọ́ ara ẹ pé a ti gbowó, a ti fọmọ yìí, forúkọ ọmọ yìí gbowó dáadáa. BC West, thank you for the star. A ti forúkọ ọmọ yìí gbowó dáadáa. Kí ni nǹkan tá a lè pinpoint ipa àṣefọmọ yìí? Èyí kẹ̀kẹ́ ẹ̀ ra fún, èyí márúwá kò ní, àníbi ká sọ̀rọ̀ mọ́tò mọ́, ìyí ilẹ̀ kò nílẹ̀, ẹni tó nílẹ̀ ò lè nílé. Ìwọ́dẹ̀ wá jáde onífọlá bring almost 50 d 50 ilẹ̀ ló fi wọ́n ẹ́. Ìpín pàtẹ́ máa kọ́ ìyẹn, bèrè lọ́wọ́ ẹ pé ṣé lè ló fẹ́ ní ẹ Fọlá dẹ̀sí débi pé a wá lọ múlẹ̀ nígbẹ̀rígbẹ̀ ẹ̀ẹ́. Lóòótọ́ ló pé lóore pé Fọlá tó rí yẹn lọ́lọ́ ẹ máa ra mà. Fọlá tó rí yẹn, ó smart jù ẹ lọ díẹ̀ nípa afẹ́ ayé ni o.
Pé ká lọ sí party, ká ṣe kíní, ká ṣe pèpèrèpè bẹ̀ẹ̀, torí ẹ̀ kàn kú nípa ká make right decision ni. Wàá rẹ̀ pé Fọlá kọ́ ilẹ̀ 50 ilẹ̀ fún ẹ, àwa jẹ́ ti gbẹ̀rígbẹ̀ ló bá lóun fẹ́. Àbọ̀ ń sọ fún wa sí pé gbogbo ibi tí Fọlá ti rí gbogbo ilẹ̀ 50 tó lóun fi wọ̀n ẹ́, gbẹ̀rígbẹ̀ ni gbogbo ẹ̀ wà. Mélòó wá ní gbogbo gbẹ̀rígbẹ̀ ọ̀hún gan pàápàá tí ń Fọlá pinpoint ilẹ̀ almost 50 in the same location? Wàá ti rí pé tó bó ṣe ń pa irọ́ ó ṣó rí mi tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ wà láìtàlẹ̀ mi tí bẹ̀rẹ̀ sí ní wo ṣó ẹ. Aṣọ láwọn ọ̀rọ̀ kankan tí mo kàn tó kàn ta sí mi létí tí mò ń gbọ́ bẹ́ẹ̀ nínú run mi. Mi ní purọ́ fún ẹ níwájú Ọlọ́run àtẹ̀yàn tá gbọ́dọ̀ pè jẹ́ ìrírọ́. Ṣó tó ṣe láàsì mi wò, ibi tí mo kàn gbọ́n bẹ̀ ni mo sọ yìí. Ibi ilé yẹn kọ́ só ṣeé ṣe kí bẹ̀rẹ̀ sí ní lọ wo ṣó ẹ so that my èmi náà lè prepare fún ẹ. Àkókò wa lè sọ di nǹkan gidi, kò ní sí pé máa dúró sójú kan. Ẹ nínú gbogbo ilẹ̀ 50 tó ní Fọlá pinpoint ẹ, mo like ele, mo like ele, mo like ele, mo like ele, 50, gbogbo ẹ̀bẹ̀ ẹ̀gbẹ̀rígbẹ̀ náà dẹ̀ náà wà. Ṣé o rẹ pé èèyàn má jẹ́ ń tàn ẹ́ kí ìbá ṣe pé àlùjọ ni o ò lè dé gbẹ̀rígbẹ̀ yẹ kó ló fẹ́ dúró síbẹ̀ ìṣẹ́jú kan. Ọ̀nà tó wá, ọ̀nà tó débẹ̀ gan wàhálà ni. Tó bá wá jẹ́ pé àwọn ìgboro Ìkòròdú ni a sì gbọ́ yẹn. Kí ni mo sọ wọ́n? Tó bá jẹ́ pé ìgboro Ìkòròdú ni a sì gbọ́ yẹn, Fọlá ò lè ever bí ṣùsì ilẹ̀ 50 nínú gbẹ̀rígbẹ̀ nígbà tí ò ya wèrè. Fọlẹ́ crown wọ́n ẹ bára mà nígbà tí kò ya wèrè. Tó bá tẹ̀ ní pé à ó pick ilẹ̀ méjì ní gbẹ̀rígbẹ̀ o, ó pick mẹ́ta ní Ìkòròdú o, ó pick márùn ní bírú side Ìkẹjà o, ó pick 10 ní bíi o, a sì lè gbọ́ bẹ́ẹ̀. Kó wá ní pé ó tó 50 tó pick níbo? Wá rí pé àwọn ọ̀rọ̀ yẹn, bóyá orí òkè máa ń pé tó bá ti ń sọ̀rọ̀ ní Ọlọ́run lóye, bóyá o máa ń wé pé àwọn ọ̀dẹ̀ ló ń bá sọ̀rọ̀ ní Ọlọ́run lóye, bóyá tí o dẹ̀ ti believe pé àwọn tí mò ń bá sọ̀rọ̀ yìí, tí ń bá sọ fún wọn náà máa gbà. Irọ́, kì í ṣe gbogbo náà la dẹ́ǹsì bíi titi ẹ̀ náà. Kìdẹ́ ṣe pé gbogbo náà la wá gọ̀ bí wọ́n ṣe gọ̀ débi pé wàá wá máa tì wá gbọ̀ngbọ̀n. Wọ́n dẹ̀ ní gbọ̀ngbọ̀n kan ò sí àfẹni tó bá ń tirẹ̀ ó wá lè wá ti àwa tó bá tiẹ̀ ń ti àwọn dìdìrìn tó pera wọn ní Odo Nation. Ẹ wá wo àwọn dìdìrìn kan, ibi tí mo ti mọ̀ pé orí àwọn ọmọ ọdún yẹn gan pé dáadáa, ibi tí mo ti rí pé orí àwọn ọmọ ọdún yẹn, orí wọn ò pé dáadáa ni wípé ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní gbé ilé tí gbogbo wọn ń pariwo boss lady, trash lady, wèrè lady, ìgbẹ́ lady, ìtọ̀ lady, tó wá ń pariwo, mo wá ní kí n lọ wo page, mo wá rí tí gbogbo wọn wá gbélé, mo wá wò pé àwọn tó báwọn people yìí ṣe. Èmi ò mọ̀ pé téèyàn bá dàgbà, ìpúpọ̀ wà nú wa tó jẹ́ pé wọ́n dàgbà bẹ̀ wọn kì í ronú, tó jẹ́ pé wọn kì í ronú, wọ́n kàn dàgbà, wọn ò lè ronú kán ronú jinlẹ̀ pé ṣé nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ṣó make sense ṣá? Ṣé nǹkan tí mò ń rí, ṣó lè possible ṣá? But mí pé wọn kì í ronú yẹn, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní post trash, rádaràda, rédèrèdè, rọ́dọ̀rọ̀dọ̀. Lè ṣe rí pé àwọn kan tó pera wọn ní speaker, ilé Fọlá náà lọ gbé, tó dẹ̀ mọ̀ pé àwọn náà dẹ̀ mọ̀ wípé Fọlá ò nílé. Àwọn náà ṣe kí ni wọ́n mọ̀ pé Fọlá ò nílé, àmọ́ ohun tán máa jẹ, gẹ́gẹ́ bí màmá wọn lókè lọ́hùn ṣe sọ ládùn, ó ní ohun tán máa jẹ kò jẹ́ kó gbọ́n. Àdòtọ́ dẹ̀ ni ohun tó fẹ́ jẹ ò jẹ́ kó gbọ́n. Ẹ máa rí àgbàlagbà míì tó máa lóun ti lé, òun lọ́kọ́ lé, òun ti bímọ, ọmọ òun ti wọ 20, ìmíì ti wọ 25. Àwa máa ronú bí ọmọ ìkókó, wọ́n wá máa tì bí ìgbà téèyàn ti ọmọlanke. Ẹ̀rù á máa bà àgbàlagbà tó ti ń wọ 60, 70, kò ní lè bọ́ ọmọ tó ti wọ 40 kó bá sòótọ́ ọ̀rọ̀, kò ní lè dúró kó sọ pé ìwọ ọmọ yìí, nǹkan tó ṣe yóò dáa, báwo ló ṣe máa ṣe báyìí? Ó yá, lọ make a correction. Ẹ̀rí ńgbà tọmọ yìí ń gba owó tó lóun fẹ́ gba sáàni irọ́ òṣì kan tó jẹ́ pé kò tiẹ̀ gba kúrúǹtù, àfìgbà tán ti sáàni irọ́ tán tì mọ́lé.
Ẹ̀ ń ti SAN mọ́lé. Ẹ o gbowó SAN, o lọ gbé ọmọ ọlọ́kadà kan, oníkìyẹn kan tẹ̀lé Fọláwọnú ilé, o wá present yẹn bíi SAN fáwọn ọmọ títí mọ ẹ. Olórí burúkú ni wọ́n mọ̀ yìí wà láì kì í ṣe pé bóyá èèyàn ìgbà míì inú ẹ máa ń dédé bí mi pé, ah, ṣé báwọn wèrè tó kójọ tí wọ́n ṣe gọ̀ tó nìyẹn ni? Ṣé bórí wọn ò ṣe pé nìyẹn ni? O lọ gba ọmọ ọlọ́kadà, o wá pè yẹn ní SAN. Ìwọ rí SAN tó máa tẹ̀lé client ẹ lọ sí police station, tó máa tì wọ́n, tó máa tì mọ́lé níbo? Irú SAN, ah, ṣé o rí àwọn ọ̀rọ̀ tó máa ń pa tó máa ń trigger èmi tí mo máa fi ń bínú nìyẹn? Ìdá, I won't lie to you. Èèyàn máa gba SAN, SAN dẹ̀ dúró, ọlọ́pàá ló yá wọlé, ó yá, ẹnu ìṣó wọlé. Wá ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ burúkú tó ń pa yẹn, òun ló ń kó báyìí lọ́jọ́ tòní.